الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين.
أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو، ومن كل ما نشكوه يا رب عافنا، كأيوب إذ عافيته بعد بلواه، فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه، فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى، على قوم موسى أنزل المن
والسلوى.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. A kí gbogbo àwọn mùsùlùmí káàkiri ọwọ́jà bíi tí ètò yìí ń fẹ́ dé pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
Wa alaikum salam wa rahmatullahi wa
A kí yín káàbọ̀ sí eré ètò yín, ètò Àlìbásírọ̀, èyí tó máa ń gorí afẹ́fẹ́ ní dèdé àsìkò tí a wà yìí. Ètò náà ti bẹ̀rẹ̀ nìyẹn pẹ̀lú ìyọ̀ǹda ọ̀tọ́lọ́run. Ẹ jẹ́ ká wá nǹkan fìdílé àbí ká fìdílé nǹkan ká mọ̀ fọkàn bá ìdánilẹ́kọ̀ọ́ náà lọ. Àwọn stars wa tí wọ́n fún wa ní oúnjẹ ẹ̀mí gẹ́gẹ́ bí ìṣe wọn tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ lálẹ́ yìí. Àwọn náà ni Alhaji Sulaiman Buni Ibrahim Abi Ibrahim Ẹ̀sà Òkè kọ́lọ́njẹ́ kárí wọn pẹ́. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على المبعوث رحمة للعالمين سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونجى منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم، وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Atọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá anabi àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lé ojúkọ̀nà tí anabi wa sallallahu alayhi wa sallam tó filẹ̀ tí ó fi di ọjọ́ tó jẹ́ pé la yanfa'u fi malun wala banun, owó ọmọ kò ní sàǹfààní tó bá dijọ́ náà, illa man ata Allaha biqalbin salim, àfẹnutọ́wọ́ pàdé Ọlọ́run ọba àlékiọlá Allah pẹ̀lú ọkàn tọ́lá kò níbi ẹbọ ṣíṣe àti ìwà nifak. À ń fi àánú Ọlọ́run àfi ń bẹ lọ́run àdánwò tí yóò bá wa tó jẹ́ pé ẹbọ lá máa mú mẹ́sìn tí a tún wá máa bẹ lọ́run pé ìwọ Ọlọ́run ní tá à ń ṣe yìí orí ẹ̀ ní ó jẹ́ kúlé lórí. Ẹlòmíì ó sì máa ṣàdúrà mi kò ní mọ̀ pépè ni yóò máa ṣe dáadáa, yóò tó máa ní orí tá à ń ṣe yìí orí ẹ̀ náà káwọn òkúlé lórí. So kìnìún ọdún àwọn jọ ṣe ni Ọlọ́run tó jẹ́ àwọn tó ń jọ ṣerú rẹ̀ lẹ́ẹ̀míì. Ọlọ́run má fi irú àdánwò bẹ́ẹ̀ kàn wá o. Gbogbo àwọn onígbọ̀wọ́ ètò ìpátá, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wọn dàrú o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Islam, olólùfẹ́ sunna, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ tiyín náà dàrú o. Gbogbo wa pátá, Ọlọ́run jẹ́ ká bá níbi tí ó gbélére. Iléeṣẹ́ IBR 92.5, Ọlọ́run má jẹ́ kí iléeṣẹ́ náà jóná, má jẹ́ kó bàjẹ́, wọlé àjọ kan sọ rẹ, wọlé agbóhùn la ilaha illallah. Níjẹjọ à ń sọ̀rọ̀ nípa ìrìn àjò ń ṣe Ọlọ́run sallallahu alayhi wa sallam lọ sílùú Madina. A sì jẹ́ kó yé wa pé ànábì ọ̀sá lọ o, kọ̀sá kì í ṣe kọ́sá rárá. So tábà ń sọ pé kọ̀sá, ẹlẹ́yìn kẹ́ kí wọ́n á ní kó ń bẹ̀ sí rárá. A ti ń ṣàlàyé ọ̀rọ̀ yìí pé lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan a ti bá débi tí wọ́n ti wá káwọn sí Ọlọ́run mọ́nú ilé ní wasallam.
Sallallahu alaihi
So tí wọ́n ti wá ka mọ́ inú ilé, ànábì sì jáde tó ń ka waja'alna min bayni aydihim saddan, gẹ́gẹ́ báwọn afọ onítàkàṣe sọ.
Wa min khalfihim saddan fa aghshaynahum fahum la yubsirun. Ẹ rí i pé níjẹjọ inú ọdún 1442 la wà, ìyàn ìjìrá tó pé 1442 years tí ó ń ṣe Ọlọ́run tó fi ìlú Mẹ́kà sílẹ̀ lọ sí ìlú Mọ̀dínà. Lónìí tá à ń sọ̀rọ̀ yìí, a ti bọ́ sí 1443, 1443 years tí Anabi sallallahu alayhi wa sallam tó ti fi ìlú Mẹ́kà lẹ̀ lọ sí ìlú Mẹ̀dínà. Òní ní on the 3, toríjọ Monday ní 1, níjọ́ Tuesday ní 2, níjọ́ Wednesday òní 3. Akálàṣe àwọn èèyàn lọ ń sìkà, àwọn èèyàn lọ ń mú, àwọn èèyàn ń wò pé wọ́n láwọn fẹ́ ṣe ìjìlá ló jẹ́ sẹ́ni gbogbo bídíà pàtà àdàdálẹ̀ ìmọ̀. In fact, lẹ́gọ̀fà ni máa ń lò fún yàn kó omi òdodo, èèyàn kàn já lọ ní wọ́ọ́rọ́rọ́rọ́rọ́rọ́. So àwọn tí wọ́n láwọn celebrate ìjìrá, wọ́n celebrate ẹ̀ níjọ́ ẹjọ́ Sunday pé ọdún tuntun làwọn ṣe on the 1. So ìkàkùkà wọn sì kà, so ìkàkùkà nu àti ẹ̀wà kà dáadáa o, àkà dáadáa o. Àtijọ́ láti ti dá ilé yùn bí kó léjọ́ kan kó déjọ́ kan kéèyàn fi máa jọ fàmọ́ra wọn lọ́wọ́. Eléyìí èsì ṣe máa ń fà nature Ọlọ́run, nítorí pé kì í ṣe ti ń bẹ lọ́wọ́ ọmọ ànábì Ádámà. À ń bọ̀ ń bẹ́ẹ̀ ṣé alimọ̀ celebrate ẹ̀ báwọn mùsùlùmí kan ṣe gbà kan rí lónìí pé àwọn fẹ́ lọ tá a lọ sí stadium, á pè governor kọ́dà lómi ìgbà tó lè máa bínú pé governor declare holiday, ẹ̀wọ̀n ò ṣe gbá, ẹ̀wọ̀n ò ṣe kinní kan fún wa. Ṣẹlẹ́yìn ní nǹkan lọ́rọ̀ wa àwa mùsùlùmí. Naam, Anabi sallallahu alayhi wa sallam, ìjírá ẹ̀, kí nìdí táwa fi ń sọ̀rọ̀ ńpa rẹ̀, kí ni pàtàkì rẹ̀, àwọn nǹkan tí a gbéyẹ̀wò nánu. Anabi jáde kó nulẹ̀ Ọlọ́dọ̀ Abubakar, òun àti Abubakar pàdé.
Sallallahu alaihi wasallam.
Kì í ṣe pé tàyẹn la fẹ́ sọ tó pọ̀ jù. So wọ́n bọ́ sínú kòtò gáàrú Thawr, gáàrú Hira lànàbí tí lọ́ máa ń ṣe ìjọsìn, àbí gáàrú Thawr ní tẹ́lẹ̀ yìí. So Hira níbi tánàbí ti ń ṣèjọsìn tẹ́lẹ̀ kọ́lọ́hún tó gbé lójíṣẹ́, ibẹ̀ ni wáyé sì ti dé wá bá nàbí sọ̀sálà. So ànábì wa lọ sínú kòtò yìí. Nígbà tóun àtàbákìrì tí wọ́n lọ, Abubakar lọ kọ́kọ́ wọlé sínú kòtò yìí pé káwọn farasin sínú bíi gbogbo àná láti mọ̀ tán. So ànábì jókòó lé lẹ́sẹ̀. Àwọn àáfàá onítàn wọ́n jẹ́ kó yé wa pé gbogbo àtànàbí àtàbákìrì jọ ń rìnrìn àjò yìí, Abubakar lè sáré bọ́ wájú nígbà míì, yóò tún padà gírírí, yóò tún padà sẹ́yìn, ó tún lè gba ọ̀tún báyìí. Níbí wọn bí lè pé kí ló dé Abubakar ọlànà bíi ẹ̀rù ń bà mí ni, tí má ti ń lọ mo lè pé ogun lè fẹ́ gbọ́ wájú kọjá pé èmi ni kún ó tiẹ̀ pa. Mo tún lè ká mo tún ti wà wájú ànábì, tí wọ́n bá fẹ́ tafàlà tẹ́yìn ńkọ́, tí wọ́n bá ń sọ wá bọ̀ yín tó sáré bọ́ ẹ̀yìn. Ẹ wọ àwọn tó nífẹ̀ẹ́ ànábì ní tòótọ́ sallallahu alaihi wasallam, ṣe bó ní ṣe bá wà ń jí ìjọlá rẹ̀ ni, kò ṣáájú iṣẹ́ rẹ̀ mọ́. Àwọn tó fẹ́ kú nítorí ó sí Ọlọ́run, kíró ẹni bá wá wà kẹ́nìkan wá máa bú wọn, ẹ wá láàní bẹ́ẹ̀ ni ìjà bó ṣe rí ọ jẹ́ ẹni yẹpẹrẹ nírú ẹni tí bá ń fẹnu àtẹ́ ka àwọn sọ̀hábà, ẹni tí bá ń sọ àléébù wọn pátá, ẹni yẹpẹrẹ ayérayé òun ọ̀run. Kódà tí ó yẹ kéèyàn ó tiẹ̀ fi ṣé òkun wájú ọkọ rẹ̀ gẹ́jú pé kéèyàn máa là máa lọ pé lágbájá à ń bèlè pọ̀ wàá pè láàfà, torí pé ó ti tàbùkù àwọn ẹni tọ́lọ̀ ń pọ́nlé, àwọn tọ́jà pọ́n ní ẹ bá wa lọ́gì Ìsìláàmù yè. Gbogbo wọ́n tó bá tó wá ń pọ́nlé náà tó sì mọ̀ kẹ́ ń yẹpẹrẹ sàbẹ́, o ti ń kọ lẹ́tà sí ìbínú Ọlọ́run. So o ti ń kọ lẹ́tà sí ìbínú Ọlọ́run, kọ́lọ́ má bínú sí wa. Àwọn sọ̀hábà ìgbìyànjú tí wọ́n ṣe, wàláhì azim, a lè gbà kéèyàn fẹnu ẹ̀tẹ́ kan bàbá wa ńlẹ̀ Yorùbá yìí gan látara ìgbìyànjú tí wọ́n ń ṣe nínú ẹ̀sìn. Kódà kárí nǹkan tí wọn ò rí, wọn èé ṣẹni tá a fẹnu ẹ̀tẹ́ kàn, torí pé kí ni o, àwọn ní abàtẹ́rọ̀gọ̀dì tọ́dọ́kọ dúró dọ lọ́sìnsìn. Tó àwọn nu kọ́lọ́mbà ní kẹ́ ogun wọn lápapọ̀.
Àmín.
Abákiri ọlọ́wájú yóò tún lẹ́yìn, yóò tún lọ́wájú, yóò tún lẹ́yìn, tí fi wá jókòó nínú kòtò yẹn. Nígbà wá jókòó nínú kòtò tí ẹ ń wà nínú kòtò, inú kòtò tí ẹ ń wà yẹn, ibẹ̀ ni ẹ farasin sí. Wọ́n wá ń wá wọn kí àwọn ọ̀tá wọ́n ṣe kí ni o, wọ́n ń wá nàbí àti Abubakar. Nígbà tí ẹ jí, níbo lọkùnrin gbà? Wọ́n kọrí sílé Abubakar Siddiq radiyallahu anhu. Wọ́n débẹ̀, wọ́n bá ìyàwó Aisha àti Asma.
àtàwọn fámìlì Abubakar. Ńgbà wọn débẹ̀, níbo bàbá yín wà? Wọn ní bàbá àwọn ò sí nílé. So Abujali ó fẹ́ gbá ìyàwó Aisha, ó fẹ́ gbá létí, gẹ́gẹ́ báwọn àfọ onítàkà ṣe sọ. Asma ló fa Aisha padà, torí pé ìyàwó Aisha lọ wà níwájú tí ń bá Àbújá pé àwọn ọmọ bí wọ́n wà sẹ́wọ̀n gẹ́gẹ́ bí ọmọ kékeré. Èmi náà máa bá wíwá. Àbújá lè fẹ́ la ìyàwó Aisha nígbà tí Asma ò fà sẹ́yìn padà. Asma ò ní ìgbà tí yẹn bá débi pé ìtàn fi rinlẹ̀ fún wa pé etí rẹ̀ jámọ́ yẹn rìn gìtọ̀ wà ní etí rẹ̀ níbi àwọn bọ́jú oró ẹ̀yọ́. Àwọn àfáà wa ní ẹ kí ni hikima ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Wọ́n ní hikima ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ káwá gbọ́ yí pé ọ̀tá Ọlọ́run jùlọ lórílẹ̀ lásìkò ànábì, so yóò wà nù tẹ̀yìn pé fọ́yàwó ànábì létí sallallahu alaihi wasallam. Ẹ̀ ń kò kọ́sẹ́lẹ̀ kọ́sẹ́lẹ̀. So àwọn Àbújálì wọ́n kò ń bẹ́ẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí ni pé wọn ò létí ìdúnú ìlú náà lọ, ẹ̀jẹ̀ àtọpasẹ̀ wọn. Òní ẹ fi wá tọpasẹ̀ wọn dé etí kòtò yẹn. Ńlá fi ń sọ sẹ́ẹ̀rí gbogbo wa tẹ́ ẹ bá ti lè mẹ́nu bà ẹ̀sìn wa, tẹ́ ẹ bá ti lè mẹ́nu bà nǹkan kankan nínú Islam, kódà tí nǹkan yẹn tó bá rí bẹ́ẹ̀, á sọ fún wa pé ó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ó rí bẹ́ẹ̀ àmọ́tọ̀ níbi tẹ́yìn gbọ́ yé sí, á wà á láyé yín pé no, wọ́n tẹ̀yìn ṣe mùsùlùmí àbí mùsùlùmí tí ò gbádùn, má bá wa mẹ́nu lébi ìtàn wa, má sì make comparison. Àníṣe gbogbo ẹni tí ń compare ké ìrìn àjò ànábì àti ìrìn àjò olórí àwọn jìjàgbara fún ilẹ̀ Yorùbá tíjọba ń wá pé ẹ̀yẹn o, àwọn bánabí náà ṣe sá lọ lẹ́ni yẹn náà ṣe sá lọ, kò jọra wọn, uncomparable ni. Bí ìgbà téèyàn ń fi ikú wó oorun. Ìrìn àjò tànàbí sallallahu alaihi wasallam in tó ti ní plan ni. Ara àwọn differences tí ò sí similarity kankan bẹ́ẹ̀, kò sí similarity kankan bẹ́ẹ̀, wọn ò gbàbí kankan jọra wọn. Difference tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láàmú yọ fún ọ tó fi mọ̀mọ́ yìí pé gbogbo anybody tó bá wà nù ròrí rẹ̀, ẹ sọ fún pé ròrí yẹn ó ti kó virus, ó ti dọ̀tí. So Anabi sallallahu alaihi wasallam, wọ́n bá wọn nínú kòtò báyìí, wọ́n bá wọn nínú kòtò, wọ́n rí báyìí. Ẹ̀yà máa béèrè pé sẹ́ni ti bí ṣé wọ́n rí Ànàbí ọ̀dẹ̀ kú ònú kòtò yẹn, àwọn kèfèrí yẹn dẹ̀ wà lókè kòtò débi pé wọn àti Abubakar tó wà ń rojọ́ ń sálẹ̀. Òun àti Abubakar ṣe kí ni o, wọ́n ń rojọ́ nísàlẹ̀ kòtò. Àyà Abubakar ń já, àwọn kìíní mọ̀ ti dókè ẹnu ọ̀nà kòtò báyìí ní ẹ̀ ń wò hòròhòrò báyìí. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn àfáà sọ pé aláǹtakùn ti ta ẹ̀wù dí ẹnu ọ̀nà tí ẹ fi ń wò kẹ́ èèyàn ò lè sínú òyì, téèyàn bá ṣẹ̀ bọ́nú òyì, òwú aláǹtakùn ò lè sí ń bẹ, níta aláǹtakùn bá takùn dì, ṣùgbọ́n ẹjẹ́ àwò wọn á ń yọjú báyìí, wọ́n ń yọjú, wọ́n ń yọjú báyìí. Abubakar wa ń sọ kí ànábì ha tẹ́lẹ̀ bá wo gìgísẹ̀ rẹ̀, àwa ni ó mọ̀ rí. Ẹ̀rù wa ń bá Abubakar. Ànábì kan báyìí ni pé ya Abubakar, ma dhannuka bi rajulayn aw bithnayn, kí lè rò rẹ ná ìwọ Abubakar pẹ̀lú èèyàn méjì kan tọ́jà yìí pé Allahu thalithuhuma, Ọlọ́run lẹ́lẹ́kẹta wọn. Má bẹ̀rù, inna Allaha ma'ana, Ọlọ́run bẹ pẹ̀lú wa. Àwọn eléyìí ò lè rí, àwọn kan ṣe ní jàmọ́ bọ́rọ̀ tí a lọ ń sàlẹ̀ kòtò, wọ́n kẹ́ sọ̀rọ̀ tiẹ̀, wọ́n á ń wọ̀ wúrúwúrú wúrúwúrú báyìí, wọ́n kò ń bẹ́ẹ̀, wọn ò sá lọ sẹ́ẹ̀rí nǹkan báyìí, wọn ò sá kó nu kòtò. Èyí tí ò fi similarity ni o, differences ní látòkèdè lẹ̀ ọ yàtọ̀. Torí ní àjọ ànábì wọ́n ti plan rẹ̀. Ẹ̀ gbọ́ ni Abu Musa al-Ash'ari radiyallahu anhu ó lànà bí ọ sọ yìí pé inni ra'aytu fil manami, èmi ànábì mọ́ lálàá lójú oorun, anni uhajiru min makkata ilal ardi lati biha nakhalu, pé mo lálàá lójú oorun, mo rí i pé mo ṣèrìn àjò láti ìlú Mọ́kà yìí lọ sí ìlú kan tó jẹ́ wípé dàbínú ọ̀pẹ ńlọ́pọ̀jù ń bẹ. Tá a bá wá tọpasẹ̀ ìgbà táwọn onímọ̀ ń ṣàlàyé rìwáyà kan tó wá gbé wá pé ànábì ní n tó sì wà lẹ́mìí mi ni pé Bahrain ni ibi tó wù ànábì gan-an, èmi tí ń fọkàn sí pé Bahrain ni ààyè yẹn, ṣùgbọ́n Ọlọ́run padà jẹ́ òye mi pé Màdínà ló ń lọ.
Ńgbọ́ Ọlọ́run wá fi hàn ànábì pé Mádínà ni lànàbì fi wá ní ẹ̀yìn sàbẹ̀, ẹ máa lọ, ẹ máa lọ díẹ̀ díẹ̀ kó tó tásìkò tọ́lọ́run ó tó ní kémi ọ̀ máa lọ. Ó fi hàn pé n tó ní plan ni, gbogbo ń tẹ̀yìn ń ṣe tí ò ní plan ni, kò sí plan. Torí pé tó wá jẹ́ wípé ànábì sá lọ ni, wọn ò ní pàdé rẹ̀ pẹ̀lú ẹ̀yẹ níbi tó lọ. Ẹni tẹ́yìn fi ń kọ̀ǹpí ànábì, níbo ni ẹ ti pàdé ẹni pẹ̀lẹ́yẹ? Torí pé ogun tẹ̀ ń ṣe lọ́dọ̀ ìjọba ní tí ò fẹsẹ̀ múlẹ̀ ni. Àwọn ọmọ tún ọ̀rọ̀ yẹn sọ torí pé gbogbo ọjọ́ téèyàn bá ti lè fi àdínkù kan ànábì wa nígbà.
Sallallahu alaihi wasallam.
Àdínkù ńlá ni kéèyàn máa kọ̀ǹpìà kèfèrí pẹ̀lú ànábì. Tí ó bá yí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí mi pé kí ni ẹ fẹ́ gbà ń bẹ̀, ẹni tá a gbà ń bẹ̀ pọ̀ o. Tọ́ba rẹ mùsùlùmí mi ọ̀rẹ́ òun nu kọ̀rí àwa. Èso tí bá ń tá a gbà bẹ́ẹ̀ pọ̀, ó ń ṣe Ọlọ́run. Ẹ gbọ́ ni ẹnìkan ronú ronú, ó ní khuliqta mubarra'a an kulli aibin.
Khuliqta mubarra'an an kulli aibin.
Ka'annaka qad khuliqta kama tasha'u.
Ka'annaka qad khuliqta kama tasha'u. Ka'annaka qad khuliqta kama tasha'u.
Ẹni yẹn sì wu ànábì lọ́nà àwọn tí ẹjọ́ sáyé ni, ó ní khuliqta mubarra'an min kulli aibin. Ìwọ ànábì, Ọlọ́run dọ́ kò tiẹ̀ sálẹ̀bù kankan lára rẹ̀.
Khuliqta mubarra'an min kulli aibin.
À ń kólé àìbí sẹ́yìn kan wájú ọ̀ká lọ́gbẹ́dẹ́ dápọ̀, ṣùgbọ́n ibi tó kù sí náà ni àní ò sí ibi tó kù sí fànàbì.
Khuliqta mubarra'an an kulli aibin.
Wàlẹ́ bó ṣe wá dáa tó, bó ṣe wá dáa tó, kíní kan tó kàn kù fún náà ni kọ́kọ́rọ́ kan lébè, kò sí kọ́kọ́rọ́ kankan tó bẹ yín ajá jẹ́ inú ìgbésí ayé ànábì, inú dídá rẹ̀, nínú rírí, nínú ìbálò, nínú gbogbo ẹ̀ pátá. Khuliqta mubarra'an
an kulli aibin.
Ànábì, Ọlọ́run dọ́ kò ní àléébù kankan. Ka annaka
qad khuliqta kama tasha'u. Ka'annaka qad khuliqta kama tasha'u.
Ẹni ní ó wá dàbí ẹni wípé Ọlọ́run kàn dọ́ bó ṣe wọ̀ pé bí ó ṣe rọ mí ni o. Kódà wọ́n tó wá sọ pé ẹni tó ṣe mistake béèyàn gan bá sọ pé tí ẹ bá ní kálukú ó chúùsì, kò sẹ́ni tó lè chúùsì pé ànábì gan ò lè chúùsì pé bí kọ́lọ́run ṣe ṣe nu ọkọjá lórí ọmọ ànábì Ádámà, Ọlọ́run kàn ṣe bẹ́ẹ̀ ni. Òun gẹ tí ẹ bá ní kó mú kan kò lè mú báwọn. Ọkọ wàkúndúrọ́tù lọ ìfọwọ́kọ̀ ṣákì wà tuhum, agbára Ọlọ́run kọjá tẹ́mọ̀ rò kẹ́ ń sọ́sì rọrùn bó ṣe dá ọ dá débi pé kọ̀sẹ́kù bí kẹ́pẹ́ àlébù lélẹ̀.
Sallallahu alaihi
Sallallahu alaihi wasallam. Ah, ẹ̀yẹ́ bá mẹ́rin lọ bẹ̀, àwọn ọ̀sán pé ní ogun èrè àní alẹ́kùn torí ẹ̀. Sallallahu alaihi wasallam. Kọjọra wọn, ànábì wa wà bẹ́ẹ̀.
Sallallahu
Wọ́n wá rojọ́ rojọ́ mẹ́fẹ́ sí bá tiẹ̀ lọ́nu Abubakar tó ti ní nǹkan wò lérí a. Wọ́n wá lọ́jọ́ mẹ́ta ń bẹ̀. Ìjọ mẹ́ta tí wọ́n lò, wọ́n ń gbóúnjẹ wá fún wọn. Àwọn ọmọ Abubakar, ìyún Abdulrahman ọmọ rẹ̀. So Asmau náà wà, Abdulrahman ọmọ daran bọ̀. Ọgbọ́n ni aliharibu khudea. Ogun tẹ̀ ń wò ète ni, kò sẹ́ni tó gbọ́dọ̀ mọ kílíìmù alágbára. So kí ni ọgbẹ́ tí wọ́n dà? Asmau ọmọ gbóúnjẹ bọ̀, Abdulrahman ọmọ daran sójú ẹsẹ̀ bí Asmau bá gbà kọjá lọ, kí wọ́n bá mọ̀ pé yẹn gbàbẹ̀ kọjá. Torásìkò tí ilé ó ti bora ni Asmau wà bá wọn nù kòtò. So Abdulrahman ó wà á daran níbi kẹ́nìkan kò fi ní máa rí pé ẹja máa tẹ̀sí ẹsẹ̀ lọ. Téèyàn ọba fi ọgbọ́n kó gbèsè ayé rẹ̀, kò sí bó ṣe rí yọ lágbára tó, yọ ọmọ bá rẹ̀ nípò ọ̀lẹ ni. Ọgbọ́n díẹ̀, àgọ̀ díẹ̀ lèèyàn fi máa ń gbáyé. Sergeant Mórídélé ọ̀sán ju Brigadier Kúsógun lọ. Yorùbá náà fi sọ pé mọ̀jàmọ̀sá la fi máa ń ma kíkanjú ogun lógun. Akíkanjú tó bá mọ̀jà tí ó bá mọ̀sá, irú wọn máa gbógun lọ. Kì í sọ̀rọ̀ mọ̀jàmọ̀sá nìkan, èèyàn ó gbọ̀n lórí báyìí. Alharbu khud'a. Ọ dàrú wọn ará Mẹ́kà lọ́wọ́, kò yẹ kó létí ikú òǹbí yìí. Ọ̀dà náà kálukú ẹja wa máa tọpasẹ̀ rẹ̀ lọ. Àníṣe àwọn sáà gbọ́dọ̀ rí ikú rẹ̀ pa, àwọn gbọ́dọ̀ pa ni, àwọn gbọ́dọ̀ pa ni. Sallallahu alayhi wa sallam.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí pé ẹ ń bá rí gbé wá, ẹ̀bùn báyìí láàfún 100 ràkúnmí, yóò ṣe gbá, yóò ṣàwo. A sẹ́wọ̀n kí tí wọ́n ti lè gbẹ́bùn lẹ̀ báyìí, ọmọ ànábì Ádámà bóhó wà lẹ́nu tí wọ́n lè ròyìn ẹlòmíì, wọn ò ní alágbájá ó lè mówó lórí transformer. Tí wọ́n lè sọ báwọn àwọn èèyàn kan bẹ tí wọ́n lè mú wọn ní àwọn ò fi gírè ibi ẹlòmíì láìkí owó dé. So ẹ̀bùn làwọn èèyàn gbọ́. Sùràká Ibùnú Maliki, òun ó gbòrí oúnjẹ Ọlọ́run wà, kò sí wàhálà eré. Ọlọ́run tún jẹ́ orí ẹ tó bá jẹ́ kẹ́ ń sá lọ ni. Sẹ́mi ànábì àtàbákìrì kan lọ tiẹ̀, àwọn ń lọ, ṣùgbọ́n lọ́n dáná bí nídàá pé bí ṣe ń lọ wájú gbogbo tí ń bẹ lẹ́yìn ànábì rí.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam. Ànábì ti rí Sùràká pé ń bọ̀, àbákìrì ọmọ ń tiẹ̀. So ànábì ọ̀wọ̀ ẹ̀yìn, ẹsẹ̀ ẹsẹ̀ rẹ̀ kàn ń wọlẹ̀ ni, nǹkan ń wọlẹ̀ láti fẹ́ súnmọ́ sí Ọlọ́run kókó wọn tàfà, ẹsẹ̀ ẹsẹ̀ rẹ̀ ń wọlẹ̀ fún rẹ̀ lókè bọ́ lókè ké. Ànábì, ẹ dákun, ẹ̀wọ̀ ẹ̀yìn, ẹ dákun, nǹkan ti ṣe mí, ẹ̀sìn ò lè lọ mọ́. Só lè jẹ́ pọ́ sá sallallahu alaihi. Ànábì ń lọ pẹ̀lú sùúrù nínú à ń lọ
Ìfọkànbalẹ̀.
Pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, torí pé Allahu ma'ahu, ẹ̀ ń bá ti lọ́lọ́run, ẹ̀rù ìbà.
Kifayatullahi.
Ọ̀yá, wákàtí kan péré.
Kifayatullahi khairun min tawaghina.
A ní ìsọ ọtọ lọ́n so ti yé báyìí, tí bá Ọlọ́run ti tó yẹn, tó lọ́n bá tó, ó lóore ju kéèyàn ọ̀kẹ́gbẹ̀rún 1 million tọ́ọ̀gì lọ.
Wa'adatullahi lil madina takfina.
Kádàlẹ̀ àádí.
Kadal ahadi.
Fàlàwàláhì má tàràkú.
Fala wallahi ma taraku.
Ẹ̀hẹ́n, kí wọn ò fi ilẹ̀ kọ́ ó lá.
Qawlan.
Ó di méní.
Wa fi'lan.
Ó di méjì. Wàtẹ̀lẹ́kìnà
Wàtàjínà.
Àwọn ọ̀tọ́ yẹ wọn ò gbò, wọn bọ̀ kọ̀rọ̀, ẹlòmíì pọ̀fọ̀ títí gbogbo ahọ́n ní gbóná, wọ́n pọ̀fọ̀ pọ̀fọ̀ pọ̀fọ̀, wọ́n kẹ gbogbo ẹ̀, wọ́n sà ń pé àwọn èèyàn ti torí pé àwọn fẹ́ jìjàgbara, àwọn fẹ́ wò pé àwọn fẹ́ ní kinní ṣé bọ́lọ̀ ńlá àbá lọ́sẹ̀ mọ̀. Kálukú wa wò pé ẹjẹ́ padà pílẹ̀ ní o, ní táwọn àbáyé fi ń sayé o. Kálukú wa wò pé ẹ̀hẹ́n, ogun gidi rèé, ó dáa náà. Níjọ́ tí wàhálà dé, sóògùn ṣiṣẹ́ mọ́. Kí ló dé fi padà sọ̀rọ̀ Ọlọ́run? Gbogbo ọ̀fọ̀ lẹ́fẹ̀ẹ́ patẹ́ lórí Yorùbá Nation náà.
Taraku.
Ẹ̀hẹ́n, kọ́ọ́lá wàfẹ́lá wátẹ̀lìkínà wàtàjínà.
wàfẹ́lá Wàtàjínà.
Ṣùgbọ́n wàlámùnà zid.
ولم نزيد نحن في سر وفي علن.
Gẹ́gẹ́ bí mùsùlùmí gidi, àwọn ò gbọ́dọ̀ yẹ àgbò àti gbangba wa àti kọ̀kọ̀ wa. Kò sí ntẹ́nìkan lè gbé nínú aburú kan, nítorí ó lè gbé nínú ìhalẹ̀ mọ́nìkan, àti kọ̀kọ̀ rí àti gbangba rẹ, ntọ́ ọmọ sọ náà ni pé alámọ̀kọ́ láti ná.
على مقالتنا يا ربنا كفينا.
Níta mọ̀ sọ ni pé ìwọ ọlọ́mọ tó wà, Ọlọ́run lọ́ba tí tó yàn, Ọlọ́run ló tànà bí ìjọ náà, kì í sóògùn. Ẹ̀yin Yorùbá, wàrọ́dàlọ́wọ́ àṣìdànà.
وراد الله حاسدنا.
Bìgọ́ ìzọ̀ tí ń lámúyà náà tẹ̀kídìrọ̀ ń fi ná.
بغيظة لم ينل تقديره فينا. بغيظة لم ينل تقديره فينا.
Olórí ibú Sátánì, àwọn tí ẹ máa ń láwọn ń sóògùn tí wọ́n lógún, ó ṣe gbogbo ẹ̀. Níjọ́ tí wàhálà bá ṣẹlẹ̀, tí ìjà kan bá ṣẹlẹ̀, tí wọ́n wá pàkan lára wọn, èso àwọn gbèsè àyẹ̀kú lẹ́mìí pé ọ̀dàlẹ̀ ni ló jẹ́ bọ́n ràn ó jẹ́ wọ̀ ni, ó ti dalẹ̀ ni. Èso sàfẹ́ tó náà fi lọ pàdé kádàrà rẹ̀. Irọ́ ni, oògùn kò sí nǹkan kan bẹ́ẹ̀. Anabi sallallahu alaihi wasallam, anabi wa ńgbà Sùràká pariwo, anabi wa wẹ̀yìn. Sùràká ni, "Ẹ dákun, ẹ wò mí bí." Anabi mo wà ń bí, dákun anabi. Àbí ìwọ wà ń bẹ́ẹ̀, kí ló dé? Ọbẹ̀ sí aláburú. Ó ní anabi wo, mo ti gbà. Anabi tún ní ẹsẹ̀ rẹ̀ ń bò rí pé ẹsẹ̀ ń wọlé, ẹsẹ̀ ń wọlé. Ọ padà, ashhadu an la ilaha illallah wa anna Muhammadan rasulullah. Ṣùgbọ́n anabi, dákun, kọ yìí lè máa bọ́ ọlọ́mọ ká ẹ̀ ń tèmi, Màdínà ń tèmi, wá kọ ìwé kan fún mi ní nǹkan kankan tí ó jẹ́ bí evidence, torí ìjọ́ tó o bá padà òde ní kó lè bá wọn kí mo gbà wọn kàn máa ní pé lẹ́tà ànàbí ni, ànàbí ni káwọn bá kiri ọkọ̀ nǹkan fún. Ẹni tí sì mú wọn rìn jọ́nà ní Abdullahi ibn Urayqit.
Yahudi ni, ṣùgbọ́n òun mọ béèyàn ṣe ń rin pápá téèyàn ò ní fojú kan títì. So òun lọ́wọ́ akọ fún Sùràkà. Sùràkà wá padà bánà bí ṣe ń bá ní àjò tiẹ̀ lọ́nu, sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n ṣé à ń pè bẹ́ẹ̀ abáṣà rán ní iṣẹ́ àrùn ọmọ tá a ránṣẹ́, àwọn kèfèrí Mẹ́kà wọ́n ń retí Sùràkà wa ń bọ̀ lọ́ọ̀kan, kálukú kí aláàdé orí ànàbí dà bẹ́ẹ̀ ni fìdá rẹ̀, kálukú náà wà ń fìdí. Ó ní àbá hakami wàláhi law kunta shahida.
أبا حكمي والله لو كنت شاهدا.
Lè amúríjà wá dé ìdítà sùúkù kọ̀ wá ìmùhù.
لأمر جوادي إذ تسوخ خوارمه.
Ó ní àjíbútà wàlámtàṣíkókì bí anna Muhammada.
عجبت ولم تشكك بأن محمدا.
Rasulun wa burhanun famadha yuqawimu.
رسول وبرهان فماذا يقاوم؟ رسول وبرهان فماذا يقاوم؟
Orin gújú bá ń lọ Suraka ó ní àbá hakami Abuja ní máa ń pè ní bàbá ọ̀jọ̀gbọ́n. Ó ní wallahi law kunta shahida, ọkàn rò pé mo dọ̀lẹ́ bá ní law kunta shahida, tí wọ́n gan bá rí ń tó ṣẹlẹ̀ law kunta, ó ní lè amúríjà wá dí ìdítà sóhùn kọ̀ wá ìmùwú, tó o bá rí bẹ́sẹ̀ sìn mí ṣe ń wọlẹ̀, àwọn kọ̀wá imú rẹ̀, gbogbo ẹsẹ̀ rẹ̀ ti ń wọlẹ̀ báyìí, tó bá rí ń tó ṣẹlẹ̀, ọ mọ̀ pé o lè máa béèrè orí lọ́wọ́ mi. Òun ṣe é mọ̀ àbọ̀ òun ṣe é mọ̀, ọmọ yìí pé ànábì tá à ń sọ yìí rọ̀ṣúlù òjíṣẹ́ ni, wọ́n bùrì hánú ìmọ̀lẹ̀ ni, fàmọ́tà yùkọ́ tàbí ọ̀ àbánàbí forí gbárí òun ti máa lọ dànù. So, ànábì àtàbákìrì wa ń bá tiẹ̀ lọ sallallahu alaihi wasallam, pèsè wa ń lọ, wọ́n dé ibì kan lọ́dọ̀ Umu Ma'bad. Umu Ma'bad yìí, ọkọ tí ò sí nílé, àwọn sì ní ebi tí wọ́n ń pọ́n sí Ọlọ́run, òǹgbẹ́ ń gbà nàbí. Ànábì bá ní ẹ dákun, wọ́n kàn sáà bàrábìnrin níbi ahéré kan, ẹ dákun, ṣé a lè rí nǹkan bíi wàrà tá a tiẹ̀ lè jẹ ká ṣe kékeré? Àwọn obìnrin ní ṣe àmọ́ wò òun ọ̀dà nàbí mọ̀ kọ́ mọ kẹ́kẹ́ kọ́ mọ kó ríire lóde. Ó ní dà ń mọ̀ wò kò sí nǹkan kan ní ẹran tó ń wò yìí, ọyàn rẹ̀ ti gbẹ, àwọn ò tiẹ̀ rí wàrà kankan fún bẹ́ẹ̀ mọ́. Ànábì ni ẹ sá wá lè fún wa, àní ò sí nǹkan kan bẹ́ẹ̀. Ànábì sọ lè fún àyọ̀ǹda, ọba bá ti lè rí nǹkan fún ó ṣe Ọlọ́run kan fọ́ra ọyàn ẹran ni lomi tá à ń wí dé sallallahu alaihi wasallam. Bí a ṣe mú kíní ti ẹnu lànà bí bàbá tiẹ̀ lọ. Ẹ obìnrin wò pé ní à ń kó kíní ní à ń fún wa rẹ̀ ní à ń gbé pamọ́ lé tiẹ̀. Ọkọ dé ọfọkọ nírò, ọkọ ni mo dáràn. Ẹ tí ẹ ń sọ ló gbọ́dọ̀ wá kọjá. Ó ní jazallahu rabbul arshi khayra jazaihi.
Jazallahu rabbul arshi khayra jazaihi.
Ohun kan ni wọ́n gbọ́ wọn ọ̀mẹ́ tí ń kọrin o. Nígbà ọkọ sọ bá ó ní jazallahu rabbul arshi khayra jazaihi.
Jazallahu
Aláwọn orin kan tó jẹ́ pé bá ń jẹun lọ́kọ́ bí mọ̀lẹ́kà ni àwọn èèyàn ọmọ wọn kàn gbóhùn ni ìkànnù rẹ̀ ni. So ohun àǹjẹ̀nu ni àwọn ara àwọn orin tá àǹjẹ̀nu kọnu. Ó ní jazallahu rabbul arshi khayra jazaihi.
Jazallahu rabbul arshi khayra jazaihi.
Rafiqaini ala khaymatai ummi ma'badi.
Rafiqaini khala khaymatay ummi ma'badi.
Huma nazala bilibirri waritahala bihi.
Huma nazala bilibirri wartahala bihi.
Wa aflaha man amsa rafiqa Muhammadi.
Wa amsa wa aflaha man amsa rafiqa Muhammadi. Wa aflaha man amsa rafiqa Muhammadi.
Fi òkú lóṣù kẹsẹ̀ mẹ́ta. Ó ní ẹ̀ jazallahu rabbul arishi. Ọlọ́run ọba àlẹ́ arásì mọ̀ bá ní sẹ́ẹ̀sán tó dáa fúta ní.
رفيقين على خيبتي أم معبد.
Àwọn olùbárí méjì, kẹ́nìkan wá lẹ́ ẹ̀ Abubakar kan ló sì kejì ànábì, ábílẹ̀ pèsè àbá rẹ̀ ló sì kejì ànábì. Ọ̀nà Abubakar kan ní sáníyà ìsìn náà ní irọ́ salisu salasa lọ́ọ́ bá pè sí àbá rẹ̀ lọ́wọ́ àtẹ̀lé ànábì lọ. Abubakar ní rọ̀fí kọ́ìnì, àwọn olùbárí méjì tó jẹ́ pé àwọn ní á gba kọ́ìmọ̀ tẹ́ǹtì abẹ́ àti bàbá Umu Mabadi ní ẹ gbàbẹ̀ kọjá yìí. Àṣùgbọ́n àwọn Umu Mabadi àti ọkọ rẹ̀ wọn mọ́re tó kọjá ń tiẹ̀. Ọkọ mọ́ eré ó lè jẹ́ máa lé lọ olóríire ẹ̀dá táwọn ará Mọ́kà tí wọn ò gbà fún nù. Ní wàrà ń sẹ́yọ báyìí, sallallahu alayhi wa sallam.
هما نزل
Bilibiri wárítà alábìhí.
وارتحل به.
Ṣé mọ́mú wa báyà kíkọ́ ni àbí ṣáàbí ìkànnù àwọn salaf? Ó ní aṣára tó ń mìnà lè jàfáì, àwọn ìwà mẹ́wàá kan ń bẹ téèyàn bá rí àpẹẹrẹ péèyàn gọ̀ ni tó bá wà lára èèyàn. Ìkànnù rẹ̀ ó ní kó jẹ́ pé ẹni tó lóní mímọ̀ lẹ́gbẹ̀ẹ́ tó wá onímọ̀ wá wá kò wá sáǹfààní ìmọ̀ kò táàpù nọ́lẹ́jì tẹ́ni fi lọ padà, ẹ sọ fún un pé àgọ̀ ni. Ìlànà ní wa ń kọrin pé hùmá nazala
ما نزل في
bilibiri warita alábìyí.
وارتحل به.
Àwọn méjèèjì yìí wọ́n ti kó oore wá, wọ́n dẹ̀ tó ti kó lọ.
وأفلح من
Amusa rafiqa Muhammadin.
وأفلح من أمسى رفيق محمد.
Ẹ ń bá mọ̀ tí bánàbí rìn, tó bánàbí rìn, Ọlọ́run ọmọ ṣeun tó jáwa náà bánàbí rìn. Ẹ ń bá ti gbà fánàbí ti bánàbí rìn.
وأفلح
Ó ti sórí rẹ̀ tiẹ̀ nìyẹn náà.
أمسى رفيق محمد. وأفلح من أمسى رفيق محمد.
Wọ́n wá ń lọ báyẹn, wọ́n ń lọ báyẹn. Ẹ rí i pé oríṣiríṣi èèmọ̀ ní ti ń ṣẹlẹ̀ báwọn. Àwọn tó rí mùjísà ànábì sójú tí wọn ò tún gbà sẹ́ẹ̀rí pọ̀ ọ̀gá àdánwò nu. Àwọn ò tí ẹ̀ rí mùjísà ànábì kẹ́kẹ́ ju Kùránì lọ, ọ̀gá mùjísà náà sì nu àbí àṣà àbá ńlẹ̀. Ṣùgbọ́n àwọn yẹn kan ní àfojú rí ní ẹ̀rẹ̀dà rẹ̀ ní ẹ̀ rí oríṣiríṣi èèmọ̀ tọ́lọ́run ṣe sí la. Wọ́n rí gbogbo ẹ̀ tó ń ti bẹ́ẹ̀. Ṣebẹ́yàn ní Rukana bó ti yẹ kó n tiẹ̀ gbẹ padà gbà sílámù, gbogbo ọ̀nà lọ́lọ́run fi kọ́ ànábì lọ́wọ́. Rukana ń tiẹ̀ kò sí ẹlẹ́mìí rẹ̀ Mọ́kà nínú ogun ẹni tí máa ń jà tó lè jà ọmọ ẹ̀kẹ́ mu bí nǹkan míì ó lè lù yẹn pa. Ànábì ló jẹ́ pé ìwọ tó fẹ́ jẹ́ dáì gbogbo ọ̀nà náà ló gúdù sí. Ọba ànábì ni ó ní ṣé káwọn ọ̀dọ́ mẹ́kẹ́, ànábì ní yájọ mẹ́kẹ́ ọlẹ́ni bá borí oníkà máa ṣẹ̀sìn ẹ̀. Ó ń ṣe ọlọ́run làmọ́lẹ̀. Ànábì nànà kùnà ó bò ó sallallahu alaihi wasallam. Nígbà tí ànábì nà tán, ọba ní a ó ní láyé ẹjọ́ tó ń ti da yẹ ẹ̀dẹ́ ọlọ́run kọ̀ sàn mọ́lẹ́rì kó gorí wọn báyìí. Ànábì ní ṣe ń tó fún ọlẹ́rìí mi sí ọlẹ́rìí wo ni? Ànábì ní ṣe ń pé gíun igi tó dó lọ́kàn kọ́ wá báyìí kọ́ wá jẹ́rìí tí ń pè tí ó wù tídìtídì tí ó sì máa bọ̀ ń bì. À rùkánà ni ọ̀yà síbẹ̀. Ànábì bá ní igi má bọ̀, igi sì wù tídìtídì, ó sì wà bó sí ọlọ́run. Ó sọ pé ashhadu an la ilaha illallah wa anna muhammadan rasulullah. Ó sọ pé mo jẹ́rìí pọ̀ kò sọba tíjọ sí tẹ́sí àyàfọ́ ọlọ́run, ànábì òṣìṣẹ́ ọlọ́run ni. Ó sì padà sáàyè rẹ̀, ó sì lọ dúró padà. Ìlà fún búrídà bó jẹ́ pé kọ̀ọ̀kọ̀ pọ̀ nu búrídà, ṣùgbọ́n tó bá dá ń bẹ̀ á sọ. Bùsẹ́rì kọ ìkọkúkọ gan, ṣùgbọ́n tó bá dá ń bẹ̀ á sọ. Àjọ lèyàn fi máa ń jọ nǹkan. Kí ló gbé oníjà átìlídà wá tì í.
جاءت لدعوة الأشجار ساجدة.
Tẹ́múṣí ìléyìí.
تمشي إليه على ساق بلا قدم. تمشي إليه على ساق
بلا قدم.
So gbogbo nǹkan ìṣẹ̀lẹ̀ lẹ́bí àtàbákìrì wọ́n rìn lọ gbúrúgbúrú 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 lójoojúmọ́ làwọn ará Mẹdínà ti gbọ́ pé ànábì ti kó Mẹ́kà. Wọ́n wà wá sí etí ìlú, wọ́n retí nígbà tí ó sì fóònù kò sí kinní kan, wọ́n dòdòdòdòdòdòdò wá ti dọwọ́ rẹ̀lẹ́ kò tó dé mọ́ lónìí, kálukú tó padà lé. Ńgbọ́ wá di Ìjọ on the 8 Rabiul Awwal, oṣù kẹta kọ́ni Rabiul Awwal, Muharram, Safar, Rabiul Awwal, on the 8 rẹ̀ tọ́dọọdún ẹlẹ́ẹ̀kẹrìnlá tọ́lọ́ ń gbànà bí dìde lójíṣẹ́, tó ṣe déédéé September 23 ìntànká yìí tó di 2021 àbẹ̀wò ọwọ́ ní 622 ngbà náà, September 20 23 tó ṣe déédéé 662 ní 662 tó di 2021 yìí, ó ní ànábì wo àyè tá a mọ̀ sí Kúbà.
Sallallahu alaihi wasallam.
Gbígbà tí yẹn ń bọ̀ nìbàdàn tó wá dé lálùpọ̀n àyò, bẹ́ẹ̀ ni Kúbà lànàbì kọ́kọ́ dé sí. Òun sí Ọlọ́run wọ Kúbà sallallahu alaihi wasallam. Sẹ́rí ẹni tí yóò kọ́ra nàbì wàláyé, àwọn tí wọ́n ti lọ, wọ́n wà, wọ́n lọ, wọ́n wà, wọ́n kà ọkùnrin kankan wò ní kẹ́ ọkùnrin Yahudi kan lọ pariwo pé ẹ̀yin ará Mádínà, kọ̀rìjà sọ ibùkún ọ̀gbẹ́ni tẹ́lẹ̀ nǹkan pé nímọ̀ ọlọ́kẹ́ yọ ọ̀gbẹ́ni ẹ̀wọ̀n ńgbà tó wọn kú má nàbí kọ̀dá kankan mọ̀.
Sallallahu alaihi wasallam.
Àwọn tí wọ́n dànàbí mọ̀ tẹ́lẹ̀ nínú àwọn tó ti wá pàdé ànàbí, àwọn ni wọ́n mọ̀ nígbà tí Abubakar, Abdullahi ibn Uraikis àti anabi sallallahu alaihi wasallam tí ẹ ń bọ̀, àwọn yẹn ni wọ́n mọ̀ pé ànàbí ni. Ṣùgbọ́n èrò ti pọ̀ kọjá kí àwọn ènìyàn sáré máa bẹ́ síwájú, wọn ò tètè dánàbí mọ̀, àyàfi ìgbà tí oòrùn fẹ́ ràn tó fẹ́ pọ́n sí Ọlọ́run tá Abubakar wá gàkẹ́lẹ́. Abubakar làwọn èèyàn ń pè lánàbí tóró ní sọ̀rọ̀. Ara ẹ̀kọ́ mi tá a rí kọ́nu pé ànàbí yìí ṣe gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ yìí fi rẹ̀ pamọ́ ni. Ẹlòmíì ò tí ì tó nǹkan kan, yóò ti wá lọ lo máa wú máa wú, yóò á dàbí kẹ́gì dísù so sẹ́yìn àwọn kẹ́gì tẹ́ fún ara dísù tẹ́ so àwọn 25 litre dísù sẹ́yìn dísù ó ti fẹ̀nu tí ó wà rí kunkun báyìí, yóò kó lè bá àwọn pọ̀ náà ní bọ̀ ikùn wà táwájú báyìí nígbà pító máa ń ké àwọn ṣe oníbọ̀ omi ní ìlú láéláé láwùwá gbogbo dalẹ̀ rú kìnìkan gbangba rà ẹ̀yà kọ́kọ́ lùlù lọ kó lè àwọn kìsẹ́wò ti dé. Wọn ò dáná bímọ sallallahu alaihi wasallam, àwọn tó ti mọ̀ tẹ́lẹ̀ ni. Wọ́n wá ọ̀gbẹ́ni tẹ́ ń retí ti dé o. Ìjọ náà níta máa ń gbọ́ ni pé wọ́n kọrin pàdé ànábì pé tọ́lá alibadiru aláìná mẹ́fàníyà tìlẹ̀wádà wàjábà ṣùkúrù aláìná má dàá lílàhí dáhì.
طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي.
أيها المبعوث فينا جئت بالأمر المطاع جئت شرفت المدينة مرحبا يا خير داعي.
أيها المبعوث فينا جئت بالأمر المطاع جئت شرفت المدينة مرحبا يا خير داعي.
Ẹnì kan mo ní wọ́n máa ń sọ bẹ́ẹ̀ bórí ń ṣe dùn tóun, wàláì wọn ò kọ́ pàdé ànábì sallallahu alaihi wasallam, ẹ̀ wọn ò kọ́ pàdé oúnjẹ Ọlọ́run. Sẹ́tìrì báyìí tẹ́ bá ń sọ pé wọ́n lùlù pàdé rẹ̀, wọ́n tó pàdé ọ̀rọ̀ disco wọn kọ̀, wàláì wọn ò kọ́ pàdé ànábì bórí ń ṣe dùn tóun kọ̀fẹ́ sínú tí àtẹ́ni tí ì bá pé à tọ́lá á lè pé àtọkọ àtóbi ní ẹ̀ ń jó girigiri girigiri. Irọ́ ni, irọ́ white ni o. Kí nìdí tó fi jẹ́rọ́? Kò ní ìdí à ń sọ pé kí ni mò ń bọ̀ ń bẹ́ẹ̀. Sẹ́rí kìí ṣe jọ́tà ànábì dé Kùbá ni à ń kọ tọ́lá alibadiru sọ pé mo ní Kùbá lánàbì wa, ànábì dúró ní Kùbá, kìí ṣe tán bó ṣe gbébẹ̀ la fẹ́ sọ ọ̀rọ̀ ìjìlára kan ń sọ. Ó lọ́jọ́ 4 ní Kùbá, Monday lọ́wọ́ bẹ̀, ó lo Monday, ó lo Tuesday, ó lo Wednesday, ó lo Thursday. Nígbà tó kí jimá tán wà bá dàlí jùmọ̀ níjọ́ náà, ànábì ṣe kí ni o lẹ́yìn níjọ́ ó lo Thursday kékankan, níjọ́ Friday ànábì gbéra, ànábì wọ Mọ̀dínà ní ẹ̀yìn jimá ìlànà ànábì délùú Mọ̀dínà sallallahu alaihi wasallam. Níjọ́ náà Yẹ́síríbà ni à ń pè Mọ̀dínà, ṣùgbọ́n níjọ́ tànàbì wọlé òun ló di kí ni o, Mọ̀dínà tó Rasul, ìlú ànábì sallallahu alaihi wasallam. Làwọn èèyàn bá ní wọ́n kọrin pàdé ń sọ Ọlọ́run gúrúgúrú pọ́n lùlù pàdé rẹ̀, irọ́ ni. Ṣé ẹ rí orin gẹ́gẹ́ Téèyàn bá ti mọ̀ túmọ̀ rẹ̀, tó wá ní practical ntí tó ní nẹ́tíwọ̀kì Mẹ́kà lọ́wọ́, yọ mọ̀ ká irọ́ irọ́ ń bẹ́ mi, orin irọ́ ni, irọ́ ni, irọ́ ni. Ṣé ẹ rí orin tá à ń sọ, kì í ṣe pé wọ́n ń lùlù gan. Orin yẹn poem ni tí ó Islam ò sì takò. Ẹ rí pé ẹ̀mọ iye orin láti kọ́ ní lẹ́kítọ̀ yìí bá a ṣe ń sọ yìí, ìyẹn làwọn kan ń pè lórin. Ẹ rí pé àlùlù sí poem, wákà àti Lárúbáwá ni ẹ ń pè lórin báwọn táwa náà máa ń dá. Ọlọ́run tó ní wá àti sáde ọ̀ Gbogbo ọ̀nà táwọn alábòsí lè gbà fi wá borí ọ̀tá
Àti sáde ọ́. pẹ̀lú ètè ọlọ́ tó ní wá àti sádìyà, gbogbo ọ̀nà táwọn alábòsí lè gbà fi wá borí ọ̀tá pẹ̀lú ètè wọn.
Ṣé wọ́n máa ń lùlù sí wákà? Tí ìwà ṣe pé ńgbà tẹ̀yìn àfa di ẹ̀rànà tẹ́wà wà lórí tẹ́mọ̀ dáwákà tẹ́ tí wàá gbà wọn nílùú bígbà tó yẹ eléré fẹ́ kọrin tẹ́wà àwọn wá báyìí lùlù sí báwọn pé báwọn bá wá ṣe wá sí lọ láyé ìjọ wákà ni wọ́n fi parí ẹ̀ pé bá wí fún wọn títí tí bá láwọn ò ní gbọ́.
Báwí fún wọn títí tí tán láwọn ò ní gbọ́.
Títí dé parí. Bí ẹ fẹ́ jiyàn kírun alásun bọ́rọ̀ jẹ́ dídí kírun, ṣé máa lùlù sí yàn? Alásun bọ́rọ̀ jẹ́ dídí kírun. Bọ́ wà nínú kíní ó fò dìde. Àwọn tí wọ́n ń pè ní wákà bí lábá náà sì wá nínú irú wákà báwọn títọ́lá alíbádìrò àlẹ́ iná. Nígbà tánàbí ń bọ̀ látogun Tàbúkù, ìkànnì ogun tánàbí jà lẹ́yìn gbòde Mẹ́dínà tán, òní à ń pè ní Tàbúkù. Nígbà tí ń bọ̀ láti Tàbúkù, òun ni àwọn ará Mọ̀dínà kọrin yẹn pàdé ànàbí ní adáwákà yẹn pàdé rẹ̀ láì nílùú nù. Kì í ṣẹjọ́ tọwọ́ Mọ̀dínà kílẹ̀ rí wa inú orin lẹ́ẹ̀tì mọ̀túmọ̀ rẹ̀. Ó ní tọ́lá alibadiru àlẹ́ iná, òṣùpá àjọ kẹrìnlá mọ̀ ti yọ sí wa yún lànàbí. Min saniya tìlíwádà, láti àyè tá à ń pè ní sàníyà tìlíwádà, ààyè tí à ń pè ní sàníyà tìlíwádà yìí ọ̀nà Ṣáàmù ló wà. Ẹ tí bá sì ń bọ̀ láti Mọ́kà, kì í sọ̀nà Ṣáàmù ni ó gbà wọlé, ọ̀tọ̀ lọ́nà Ṣáàmù, ọ̀tọ̀ lọ́nà. Ṣé tí nìkan báyìí? Nígbà táwọn èèyàn ọmọ túmọ̀ orin náà ni òjè kún, wọn ò tún àmọ́ tí wọ́n ń pè ní sàníyà tìlíwádà, wọn ò tún mọ̀nà pé bó o ní òbí ìgbà tó jẹ́ wípé èèyàn ń bọ̀ látẹ̀kọ̀ wá sí Ìbàdàn, ká sọ pé Mọ́kà lè kó, Ìbàdàn ní Mọ̀dínà. Àwa là ń retí ànábì, àwọn èèyàn lọ dúró ní toll gate lọ́nà Gúrú Màrájì. So ní toll gate àwọn èèyàn ń dúró ń bẹ̀ lójoojúmọ́ kẹ́ ẹja máa wọ̀nà gúrú ní ọgbà. Ẹni tí bá sàn bọ̀ látẹ̀kọ̀, ibẹ̀ ni ọ̀sà àgbà. Káwá ní à àwọn arábàdàn wa dá wákà pàdé ànábì, wọn sọ pé ó ti dé o, ẹni tá à ń retí tọ́gbà wóró dùn ọ́ àà. Sẹ́wọ̀n pé èèyàn kò tí wọ́n pé irọ́ lélẹ́yìn o, nígbà tí pé wò ní ti ń bọ̀, kò sí mọ́ bọ̀ látọ̀yọ́, kò sí mọ́ bọ̀ látọ̀nà Ilé-Ifẹ̀. So níta yan nígbà ẹni tó gba làgèrè àbí ibo ní ọ̀nà kìnìún, ẹni tó gba ọ̀nà gúrú yọ, ọ̀nà tó gèètì yọ. So tí wọ́n fẹ́ kọrin ògèrè ẹ̀hẹ́n sógèrè ni ẹ̀hẹ́n ẹ wọ́n fẹ́ kọrin pàdánù bí tí wọ́n sọ ni pé tọ́lá alibadiru aláìná mi kìíní kan ọ̀nà Mẹ́ka ẹ̀hẹ́n, wọ́n sì sọ bọ́ tí wọ́n sọ pọ́nà Mẹ́ka, wọ́n wá sọ pé mi ń sàníyà tìlíwádà. Sàníyà tìlíwádà ìyẹn, wọ́n lọ browse ẹ̀, lọ yẹ̀ wò, lọ wo dictionary, lọ wo kó àyè, béèrè lọ́wọ́ àwọn tó gbé Mẹ́dínà pé níbo ní ń pè ní sàníyà tìlíwádà. Ọ̀nà Ṣáàmù nẹ́tíwọ̀kì yẹn, èèyàn ò lè gba bẹ̀dẹ̀ Mẹ́kà láyé. Ṣáàmù yàtọ̀ Síríà, òní Ṣáàmù tàbí Súríà lédè Lárúbáwá. Síríà, ìwọ náà wà lọ wo máàpù, lọ wo bí tí Síríà wà, Ṣáàmù, torí mọ̀ fẹ́ kéèyàn prove nǹkan ẹlòmíràn kan bọ́ta wọ́n á ní wọn kọ́ni kàdá nàbí agídí kọ́ lọ́rọ̀ ẹ̀sìn, ẹ̀rí ni, ẹ̀rí ni máa ń fìdí èèyàn jálẹ̀. So wá orin tó bá kọ lọ bánabi sì wọ Mọ̀dínà nù sallallahu alaihi wasallam. So n tí wọ́n ń pè ní jíra wa ni ànàbí ọ̀wọ́ àmúdéètì kẹ́kẹ́ ká wọ́n ti ń ka déètì síwájú wọn tó bá nàbí. Ọlọ́run ti fi Muharram, Safar, Rabiul Awwal, oṣù ojú ọ̀run yẹn ó ti wà ńlẹ̀. Yawma khalaqa samawati wal ard, láti ọjọ́ Ọlọ́run ti dá sánmà àti ilẹ̀ lọ́lọ́run ti fi ilẹ̀. Kì í ṣe pé but ọ̀tọ̀ ní tí a mú kà, àwọn kan ń ka òǹkà pé nígbà tí wọ́n gbà nàbí ìsádìde nǹkẹ́ kálukọ́ sàrùn pé ọdọọdún kan lónìí, ọdọọdún 2 lónìí, ọdọọdún 3 lónìí. So nígbà tànàbí ànàbí òwúlẹ̀ lóhùn kẹ́kẹ́, kálukú sàn só ń kà lọ náà ni, kálukú ń só kà lọ ni. Ṣùgbọ́n nígbà tànàbí jáde láyé tán, Abubakar wọn ò lò sókè sáà máa lò ń tá a ti bá ń lẹ̀ tẹ́lẹ̀, tá a máa sọ pé ọdọọdún báyìí lẹ́yìn ànàbí Ìsá tí ẹ ti gbé lọ sánmà, àbí lẹ́yìn ìgbà tí wọ́n bí ànàbí Ìsá, tí ẹ ti bí ànàbí Ìsá, tí ẹ ti bá ànàbí Ìsá. Umaru òun lọ wá sọ pé èwo ni ká máa kà báyìí, ká mùsùlùmí náà ká tiẹ̀ máa kà. Ọ̀dà Àwọn kan ní ẹja amújọ́ tí wọ́n bá nàbí, àwọn kan ní Ọlọ́run ò tí ẹ̀jẹ̀ wọ́n mújọ́ tí wọ́n bá nàbí. Omolídìí ọba tó máa rọ́rọ̀ sọ. Umaru lọ wá ní ṣé ríjọ́ ọmọ lè gbàgbé níjọ́ tá a wọ Mọ̀dínà yìí? Ṣé Mọ̀dínà la ti ń ṣèjọba? Kò síjọ́ tí Mọ̀dínà dáa tó ìjọ́ tànàbí wọbẹ̀, kò síjọ́ tí Mọ̀dínà bàjẹ́ tó jọ́ tànàbí jáde láyé. So Umaru wa ní ẹja àìmọye nǹkan ní Umaru ṣe. Ẹlòmíì wa lè ní kọ́tá ṣé Umaru náà dáadáa dálẹ̀. Ànábì ti fún ní qualification kò tó kú láyé, ó ti authorize ẹ̀. Authority ní Umaru nínú ẹ̀sìn, àwọn sẹ́wù tí yín èso authority. Ànábì ní aleikum bi sunnati, sunna èmi ànábì dọ́wọ́ yín o, wà sunnati al khulafa ir-rashidina al-mahdiyina min ba'di. Kò sí lè ké tí èka àdìsí tí mo sọ, kò sí lè ké tí wọ́n èlò ní tìdá yìí ike àti súnà àwọn àlìfáà fi ní mọ̀nà lẹ́yìn mi. Ẹ wá lè rí nínú àdìsí ti àrùbáyé àdìsí ntánàbí wa dákọ pé Abubakar, Umaru, Usmanu, Ali. Bó la ṣe àmọ̀ kọ́ àwọn mẹ́rẹ̀ẹ̀rin nìkan ni a wà lọ́nà àdìsí mi. Ànábì ní al-khilafatu ba'di bayna thalathina ama. Ṣe ara wọn tí ó mọ̀ jẹ́ àlìfà lẹ́yìn mi tí mò ń sọ fún yín o, 30 years ni wọ́n fi ṣèjọba. Ali, orí Ali ní 30 years yẹn ti pín. Ali ní lo 29 yẹn lọ tí wọ́n fi pa. Muawiya bọ́ bẹ́ẹ̀, òun ló bí oṣù 4 nínú 29 yẹn, òun ti kọjá 30 yẹn ní òjò wọn ka Muawiya kún al-khulafa ar-rashidin. Ṣùgbọ́n min kibari sọ̀hábà, nínú àwọn àgbà sàbẹ̀ tẹnu ẹnìkankan ọgbà kọ́ yẹpẹrẹ rẹ̀, kódà min kutabil wahyi, nínú àwọn tó kọ wáyé lẹ̀ fànàbí, sẹ́kítírì ànàbí òní Muawiya ibn Abi Sufyan radiyallahu anhu. So ńlá fi mọ̀ báwọn ànábì tí wàá ní tí ń bá ṣe ẹsẹ̀ ní táwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn bá ṣe ẹ̀sìn ní authority ni wọn ò wá dákọ̀ ẹnìkankan mọ́. Ànábì bó ṣe fi full stop sínú, wọn bá close letter. Ìdí tá a fi lè gba ẹni ẹ̀sìn tí sẹ́wọ̀n kankan bá design nu, tá a fi lè gba ẹni ẹ̀sìn tí mọ̀mọ́ kankan bá design nu. So Umaru lọ wá ní wọn ká máa kà pé ọdọọdún kan tá a kó ní Mọ́kà bọ́ sí kínní, ọdọọdún 2, ọdọọdún 3, ọdọọdún 4, ńlọ́wọ́ di 1443 years tánàbí ti fìlú Mọ́kà lẹ̀ kéèpé gan-an tó máa gbọ́, torí inú oṣù Rọ̀bíùlẹ̀ Awwali ni ó ṣẹlẹ̀. Sẹ́kọ̀ Rọ̀bíùlẹ̀ Awwali ni, Rọ̀bíùlẹ̀ Awwali ni ẹ bá nàbí, Rọ̀bíùlẹ̀ Awwali lànàbí wọ Màdínà, Rọ̀bíùlẹ̀ Awwali lànàbí kú. So Rọ̀bíùlẹ̀ Awwali oṣù kẹta ni kéèpé tán, ó sì ń di 1442 náà tó lé bí oṣù bíi mélòó kan lórí, ṣùgbọ́n ọwọ́ kí wọ́n mú kà yẹn. So kí wàá ní pàtàkì híjírà? Akẹ́kọ̀ọ́ tó pọ̀ ń bẹ́ yìí pé lẹ́yìn ìfaradà tánàbí ṣe faradà, Ọlọ́run padà gbalẹ̀ fún gbogbo nǹkan tọ́wọ́ èèyàn ọba tí ìtẹ̀kù dà, èèyàn ìbéèrè ikú tó pa bàbá rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́, Ọlọ́run padà gba Mákà padà fànàbí láì mú wàhálà kankan lọ́wọ́, láì ṣe pànàbí ń ṣe jàgídíjàgan rárá o, ànàbí wọ Mákà padà. So ìjìrá tá a wá ń sọ yìí, déètì rẹ̀ a gbọ́dọ̀ mọ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí ká máa fi sòǹkà, kì í ṣe pé a máa ṣe celebration ìjìrá ẹ̀kẹ́ ẹ ọdún tuntun tó ti dé, ìjìrá ọdún tó ti dé, happy ìjìrá day, happy kìnnìkan. Rárá, yín ò sí nẹ́ẹ̀sì. Umaru gẹ́tọ́ kọ́lẹ̀, wọn ò fi sọ wọn ẹ̀ ní kò celebrate ẹ̀ tọrọdún 12 ní iléyá àti túnú àwẹ̀ lọ́ba tán, kò sí nkẹ́kẹ́, kò sí kẹta, kò sí ìjìrá day, kò sí pé ẹ ṣàìsàn ọdún ẹ wá ń ṣàìsàn 29 ẹ mọ́júmọ́ wá wà àbí wá ń ṣàdúrà àbí ọ̀hún, rárá o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí tá a bá ń sọ báyìí, a gbọ́dọ̀ ránra wa létí pé a ti bọ́ ọ́nú ọdún mi o, tá à ń lo nǹka rẹ̀ tí mùsùlùmí, torí pé kì í ṣe pé àkà ń sọ pé a bọ́ ọ́nú ọdún mi, ọgbógbó ẹ̀sìn wa pátá ó so mọ́ kàlẹ́ndà ìjìra ojú ọ̀run ni. Tí ọba tí ìyí ọkọ ọlọ́mọ yín tó gbọ́dọ̀ máa mọ̀ ní orí lọ́ndì tìrì báyìí, tó bá dọ́ǹdì náà ìsìláàmù ní agbáwẹ̀, tó bá dọ́ǹdì 10 rẹ̀ ìsìláàmù ní agbáwẹ̀. Sẹ́wọ̀n kí tá àbá wa mọ déètì bó la sì fẹ́ mọjọ́ tá agbáwẹ̀ ó dé ní. Oṣù ojú ọ̀run la fi ń gba Ramadan, ó di méjì. Oṣù ojú ọ̀run òun la fi ń ṣe kí ni o, ńlá fi ń mọ àsìkò oorun tá à ń kí. Yíyọ òṣùpá wíwọ̀ rẹ̀ náà la fi ń mọ àsìkò oorun, ó di mélòó? Ó di mẹ́ta. Òun la fi ń lọ ájì, ó di mẹ́rin. Ńlá fi ń mọjọ́ àràfà, ó di márùn-ún. Ńlá fi ń mọ obìnrin tọkọ rẹ̀ kú, ọjọ́ mélòó ni ó lò ń lé opó. Kì í ṣe January, February 10 ká ìkakúka ní ọ̀gọ̀rọ̀ àwọn afáàtọ̀ wọn ṣàlàyé lẹ́yìn fún yín. Oṣù 4 àtijọ́ 10 wọn àmọ́ ní January ní kú, January wa ọtí ẹ̀dá bá January 1, ẹni tó bá di January, February, March, April wọ́n jáde. Ìkakúka lọ́ka oṣù ojú ọ̀run ní ẹ̀ fi ní kóbìnrin ó sopó. Ṣé ẹ ti gbọ́ báyìí mọ́mù? Oṣù ojú ọ̀run ni ó fi sopó. Nígbà tó bá wa mọ tóbìnrin ó fi sopó, ta ni ò ní kú? Ta ni ìyàwó rẹ̀ ò ní sopó? Ta ni ẹni tó súnmọ́ ò ní sopó? Ìdí tá a fi gbọ́dọ̀ mọ̀ nínú ara wọn pàtàkì ìjírá ni.
Obìnrin tó kọ́kọ́ lẹ̀ ìjìra oṣù ojú ọ̀run yẹn ni ó fi ka déètì oṣù 3 tí Islam ní kọ́kọ́ kọ́ lóko tó lọ́kọ míì, àti bẹ́ẹ̀ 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 lọ. La fi sọ pé oṣù yìí ni ìdájọ́ ẹ̀sìn títí wa. Ọlọ́run wá fi síbi wípé ẹ̀ mọ̀ wà ní wọn èmú déètì ẹ̀ lẹ̀. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So kálíbà ráàyè gbà béèrè bíi méjì àbí mẹ́ta torí pé ọjọ́ ti lọ. So a ti wà ní 1443 báyìí. So n ta lè ṣe nu, kò sí celebration kankan, máa kíra yín, máa ṣe kíní kan yín ò sí inú ẹ̀sùn, máa celebrate ẹ̀, máa lọ máàcì ẹ̀, máa lọ Adámàsìgbà, máa lọ kíní kan, máa lọ ẹ̀ ǹkan ẹ̀kí gọ́gùn fún alóde, kí ló dé? Agbọ̀lódé iléyá, agbọ̀lódé iléyá, níjọ́ náà tó ní iléyá kó tó fún alóde mi, kí ló dé? Ìyẹn ò sínú kíní kankan, kò sínú ké ìjọba ṣe kíní ọ̀hún rárá rárá, kò sínú ọdún wa. Ẹ̀kún lè bá a mọ̀ ẹ̀kọ́ mọ kálukú náà mọ̀ kọ́ mọ́ṣáláṣí yín tẹ̀ ń kọ́ January, February, ẹ máa kọ́ Muharram, Safar, ẹ máa kọ́ sójú bọ́ọ̀dù, ẹ máa kọ́ owó ojúwe tẹ̀ ń dá, owó kíní kan tẹ̀ ń dá, ẹ máa fi kọ́. So ara ń tá a fi lè jí inú, kì í ṣe kéèkan lọ́dún táwa ń lọ ìjìrà ọdún tuntun ti dé. Asa láìkì tẹ̀jẹ́ ń Yorùbá level bí àṣà fún àwa Dr. Sharafudin kọ́lọ̀ ń jẹ́ àríyàn pẹ́. So àti kí tó wá ní. So Ọlọ́run kó ṣàánú wa. Naam, àwọn táwa fẹ́ béèrè 08121024846, 08121024846. Na ó ní nọ́mbà tí. Naam, salamu alaikum. Wa alaikum salam tó kàtó. Alama mi. Alama mi.
Ìbéèrè tá a fẹ́ béèrè ni pé nípa obìnrin ìyàwó àtọkọ tó bá jọ ṣe ìṣe èyí tí wọ́n fún mọ́ra wọn, wọ́n fẹ̀jẹ̀ bá ṣe paná, nǹkan wá dàjà ìlara kò wá, ṣé wọ́n wẹ̀ ní àbí wọ́n?
Wọ́n wẹ̀ náà ni.
Àbí wọ́n
Wọ́n wẹ̀ náà ni.
Wẹ̀. Ẹ̀kejì tá a béèrè jẹjọ nípa Ramadan, ṣé bẹ́ẹ̀ bá ń gba Ramadan tí a lè máa gbà sí wọn tó fi bẹ́ẹ̀ fún gbàdẹ́ kò sí àbí?
Mo ti dáhùn. Ramadan tó fẹ́ san padà, ǹjẹ́ tó bá wù ó lè gbẹ ọkàn lónìí, ńgbà pé ń san gbèsè ni, bó wá sí rọ̀ lọ́rùn ni ó sì san. Islam tú wálẹ̀ ń bẹ̀. Allahumma amin. Naam. Allahumma amin. Jazakumullahu khairan. 08121024846. Naam. Hello, salamu alaikum.
Assalamu alaikum.
Wa alaikum salam wa barakatuh.
Orúkọ mi ni Zainab láti Ìmẹ̀tù.
Naam.
Mo fẹ́ béèrè pé báwo ni Asma àti Abdulrahman ṣe mọ̀ pé àwọn ànábì wà ní kéde?
Naam. Barakallahu fik.
Tó ń gbé lọ fún wọn.
Ẹ̀ ìbéèrè gidi ni, torí pé ọmọ Abubakar ni. Ẹ rí i pé níjẹjọ mo sì sọ wípé nígbà tánàbí wa fẹ́ sọ fún Abubakar, gbogbo wọn ni ẹ wà nínú ilé tá Abubakar fi ní kánàbí ọmọ sọ ọ̀rọ̀ inú ilé yìí ò lè jáde síta. So wọ́n dẹ̀jọ́ mọ́ ni Abubakar náà ló ṣàlàyé gbogbo ẹ̀ fún wọn pé ìwọ ni kò ṣe báyìí, òun ló pín sẹ́yìn sí síkírìtì yìí ò sì jáde. Jazakumullahu khairan. Ọlọ́ọ̀bá ni fún ọ ní àlùbáríkà, ọkùnrin lọ́fẹ̀ẹ́ pẹ̀lú gọ́lọ́ náà. 08121024846. Ìbéèrè tó múlò àká ìlọ ló bí ó fi hàn pé ó ń fọkàn bá ìdánilẹ́kọ̀ọ́ lọ. Naam, salamu alaikum.
Wa alaikum salaam wa rahmatullahi. Ẹ̀ka alẹ́ ẹ̀kú gbìyànjú o.
Yes sir.
Ọlọ́run bá ní sẹ́yìn lẹ́sàn-án dáadáa.
Allahumma amin.
Ọlá tóbi Ọlọ́run. Program tí ẹ ṣe fún wa ní àtìlẹ́yìn ọ̀rọ̀ ìjírá.
Naam.
Inú wa dùn gan-an, a sì gbádùn ẹ̀.
Yes sir.
Bọ̀dì níjọ́ àmọ́ tí ń jẹ́ bẹ́ẹ̀.
Naam.
Àwọn kan ní wọ́n wá ṣètò bó ni a sì wá mọ̀ tó wá di. Ṣùgbọ́n nísìnyí ẹ̀sọ́ ń bẹ̀ ìpìlẹ̀ bí kì í ṣe ọ̀rọ̀ ọlùdé ni ó ń kàn lọ́rọ̀ wa. Ìkíní nìyẹn, ẹ sọ̀rọ̀ kí lọ́kàn lọ́rọ̀ wa. Alákọ̀ọ́kọ́ béèrè mi nìyẹn, ó yẹ kẹ́ ẹ sọ tó kàn lọ́rọ̀ àwa mùsùlùmí. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tí ẹ wá ń sọ̀rọ̀ wọn yìí, ó yẹ ká bù wọ́n yá yìn wọ́n ni o. Torí wípé abàtẹ́rọ̀ gọ̀dì ni wọ́n sà. Wàhálà tí wọ́n ṣe kó tó di pé àwọn nǹkan kọ̀ọ̀kan yọjú fún Islam kò mọ́ wọn bá. Tó tá a bá ti fẹ́ mọ fẹ́ fi ṣe ìhó dàá pa gbádùn wá sí yẹn. Tó tá a bá ti wá ń bú àwọn kan pé wọ́n àǹfààní tá a padà rí ń bẹ̀ tó jẹ́ àwọn ọmọ àmọ̀pọ̀ yẹ ká máa lò mọ́sálásí ká pẹ̀lú káàkiri.
Jazakumullahu khairan. Ṣe torí àsìkò wa ń lọ.
Náà.
Ẹ rí i pé àbú ẹnì kankan, èmi ò sì máa tẹ̀ ń sọ nǹkan, mo sọ̀rọ̀ tèmi ni ọ̀yà lè tabẹ́ lómi, kò sí pé báyà fún ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹni wọ́n march.
Ẹ máa gbọ́, kì í sí general problem ni tó ti báyìí, general problem torí àhán so ti yé báwọn, kì í ṣe pé báyà nìkan, wàláì kì í ṣe pé báyà nìkan. So internet.
Àwọn kan béèrè ọdún tó tọ́ o.
Ẹ máa gbọ́ mi, ẹ orí Facebook la wà, Táwa bá rí oríṣiríṣi kan làwọn èèyàn ń send sórí Facebook, ẹ wá lè jẹ́ ní tí ń bẹ alágbólé kálukú. Oríṣiríṣi kan làwọn èèyàn ń send sórí kínní. Ẹ ó yẹ ká ṣe báyìí, ó yẹ ká mùsùlùmí ká máa ṣe báyìí. Kódà ẹlòmíín sọ débi pé ó yẹ ká tó máa pẹran ká ṣe oríṣiríṣi nǹkan làwọn rí lórí Facebook. Táwa ti wá rí un, ọ̀nà fífèsì padà làwọn máa ń sọ. Tí ẹ ti gẹ́tì ẹ̀ báyìí ní ìsìn kí ó lè má ó wá lè bá tí ń ṣẹlẹ̀ ládùúgbò tọ̀dọ̀ ti yín mu, kì í ṣe mọ́ mu àdúgbò yín la fèsì àfẹ́sì ẹnì kankan, àwa kan sọ tíá tó ti yé báyìí ní ìsìn.
Tẹ dákọ̀ àwọn kan lọ Liberty tó.
Ẹ Adámàsìgbà mo tó wá dá ọkọ gan.
Ẹ àwọn lọ tí wọ́n lọ march.
Ṣé l'Adámàsìgbà?
Wọ́n ní jíra ọdún ló fi dé.
Ṣé ní Adámàsìgbà? Ẹ ó lè bára wọn mú àdúgbò yìí lè ṣẹlẹ̀.
Subhanallah. Ìjọ Ọlọ́run ó ṣàánú wa.
Àmì o. So kọ́lọ̀ ń kọ́ ṣàánú wa. So n tọ́kàn lọ́rọ̀ àwọn mùsùlùmí ó ní pé ká mójútó ẹ̀sìn wa, ká gbọ́ yí dáadáa. So ti yé báyìí dé ẹ̀sìn, bàbá celebrate nǹkan lẹ́ẹ̀kan lọ́dún, ìyẹn ò sọ pé káwọn èèyàn máa bá lọ. So ti yé báyìí, àwọn ọmọ mọ́ṣáláṣí mélòó ní lò ẹ lọ máa sí January, February làwọn èèyàn ń kọ. Kì í ṣe ká má sọ pé nítorí pé tá a bá wá celebrate ẹ̀ lọ́jọ́ kan, àwọn èèyàn ò ní ní awareness. Tá a bá bẹ̀rẹ̀ nǹkan, tá a bá gbọ́ kókò da, kò sábúrú kíkà fi nǹkan yẹn lẹ́nà. Tá a gbọ́ kókò da torí pé ó ti fẹ́ di ọdún, aburú tí ó ti bẹ̀ jáde gan wa lè tó ju oore tí a ń rí ń bẹ̀ lọ. Kọ́lọ̀ ń kọ́ ṣàánú wa, kọ́lọ̀ ń kọ́ wọlé àjọ kan sọ̀rọ̀ náà.
Àtòrí ànábì lọ sílùú Mádínà, àtòrí ànábì lọ sílùú Mádínà, láti lọ sálámà sóníṣẹ́ ńlá, a ò dẹ́kọ̀ yètò mi àná wa, ìfẹ́ ànábì ṣàlàkùkù. Ẹni tí ó wálé lọ sílùú Mádínà torí owó àbí torí kòrónà, níbikíbi tí táwọn bá lè wà, ẹ sọ fún pé kò sásàlátù fún, ẹ sọ fún pé kò sásàlátù fún, ẹ sọ fún pé kò sásàlátù fún. Alhamdulillahi rabbil alamin. Ó wù ní kí á jẹran pẹ́lẹ́nu, ṣùgbọ́n fọ̀nà fún òjẹ́ a ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò Albasira. Àwa tí a jọ kópa lórí ètò fún talẹ́ yìí, àfọwà Yusuf Adédọ̀yìn Ajánásì àjọwànbí ni, ọlọ́wọ́ bọ́tìnì wa ní yàrá agbára ń bí, omidan Akínọlá Ìyanu Olúwa àjọwànbí ni. Àwọn sáàsù àti ń gbọ́ wọn látàárọ̀, àwọn náà ni Alhaji Sulaiman Buni Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè. Tábà ní ìbéèrè kan àbí kejì lẹ́yìn ètò, ẹ jẹ́ ká pín wọn sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 070106439. Ká gbọ́ lẹ́ẹ̀kan sí: 070106439. Èmi ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín tí mo jẹ́ olùdarí ètò náà ní Àfáàrí Diwanullahi Muhammad Jami, aka Májòbàjẹ́ oníwàkà sunna. Ìpàdé tún di ìjọ 8 pẹ̀lú àṣẹ Ọlọ́run. Máa sálá.